Padà sórí ètò Miliki Express. Ẹ kú mo bá ṣe máa ń ṣe bí mo ṣe sọ́dọ̀ tẹ́lẹ̀. Àlejò mi ti wà lórí ìkàlẹ̀. Àlejò mi, eléré orí ìtàgé ni wọ́n. Àwọn náà tún wá ń ṣe sinimá tara wọn gangan, wọ́n ti ṣe jáde. Orúkọ àlejò mi lórí ètò ni Fọlákẹ́mi Ọlájídé. Ẹ káàbọ̀ sórí ètò Miliki Express.
Ẹ ṣé gan ni.
Ẹ bá mi káwọn aráalé.
Ẹ̀yin aráalé, mo kí yín o. Ojú tó ń wò wá, ìpínlẹ̀ o, kújọ́ mẹ́ta. Àwa tún ẹ ti rí tẹ́lẹ̀ náà látún padà wáyé. Ọlọ́run á máa ṣọ́ gbogbo wa o. Àní ṣubú o, àní ṣubú ara, àní ṣubú ẹ̀mí.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á máa ṣọ́ wa.
Àmín. Ojú yìí ṣe wá ń wo rẹ̀súrẹ́sì báyìí, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ń ronú owó ni àbí ẹ̀rọ ìwò lẹ̀ ń rò ń bẹ̀? Ẹ̀ ń ronú bọ́kọ ṣe máa jẹ, bọ́kọ ṣe máa jẹ.
Ìrònú ò sí fọmọ
Kò sí. Oníkẹ́yìn máa ronú ohun tí ẹ̀yin yóò jẹ àbí tí ẹ ò mú lọ́la, torí pé Olúwa ti ṣe gbogbo ẹ̀. So ẹ fi ọkàn yín kẹwàá láìpẹ́ pẹ̀lú mi bí orí ètò lẹ́wà. Tani Fọlákẹ́mi Ọlájídé?
Fọlákẹ́mi Ọlájídé. Fọlákẹ́mi Ọlájídé ò ní Fọlákẹ́mi, wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe wá.
Àmín Ọlọ́run.
Èmi náà lèmi.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ayé yín? Iléèwé wo lẹ lọ?
Ìbẹ̀rẹ̀ iléèwé mi, inú Òṣogbo ni mo ti school. Mo bẹ̀rẹ̀ láti CAC Primary School tó jẹ́ public school then, but later mo tún kúrò, mo tún wá continue ní Ọlátúndé Memorial Nursery Primary School nílùú Iléṣà. Then ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Ambassadors College ní Ilé Ifẹ̀. After tí mo parí, mo lọ fún OND mi ní Ọ̀fà Poly. So ìgbà tí mo kúrò, mo tún lọ ṣe degree mi ní University of Ilorin. So
Course wo lẹ kà nígbà tí wà ní University of Ilorin? Course wo lẹ ṣe?
English education ni mo ṣe.
Tí àwọn wá fi course tẹ́ ṣe yẹn, èèyàn fẹ́ fi ṣiṣẹ́, iṣẹ́ wo lèèyàn lè fi ṣe?
Ṣe mọ̀ páyé tí a wà ń sìn, èèyàn mímọ̀ níṣẹ́, kò síṣẹ́ tó, kò sí course tó ṣe tó ò fi ṣiṣẹ́. But as an educationist, gẹ́gẹ́ mo ṣe ṣe English education, line mi ó jọ mọ́ bóyá lecturing job.
Gbàtẹ́ wá wọ̀ ẹ́ wọ̀ pé kò sówó nílé lecture, kí là ń bá ká jẹ́ kókó face film, àbí kí ló sún yín léde ṣe film?
Ah, irọ́ o, kì í ṣe pé mo ní kò sí one day o.
Kí wàá ló sún yín tẹ̀ lọ ṣe nǹkan tẹ̀ lọ kà ń school, tẹ̀ náwó lé lórí, tẹ̀ wá lọ ń ṣe acting?
Ṣe rí, láti bẹ̀rẹ̀ mi love business gan. Even ìgbà tí mo wà ní university, because ìgbà tí mo ṣe OND mi, I did business admin. Then ìgbà tí mo kúrò ńbẹ̀ ni mo wá lọ fún English education, because then law mo really fẹ́ wọlé fún. Nǹkan tó ń fà mí ni mo ṣe ń gbà yẹn, but eventually mo wá later love ẹ̀, ṣé you understand? But pẹ̀lú mo ṣe ṣe English yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe ní minor láwọn courses kan. So I minored in performing arts, and àtìgbà yẹn mo ti pick interest nínú acting. Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ìwé ẹ lọ ẹ rí theatre art ní school, nígbà tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ yìí tẹ́ pè ní acting yìí tẹ́ ń ṣe yìí, báwo lẹ ṣe rìn dé díẹ̀?
Then ìgbà tí mo ṣe, tí mo wà ní university, ìgbà tí mo minor ní performing arts nígbà yẹn, mo ní HOD mi nígbà yẹn, àwọn ló really introduce me sí, ló jẹ́ kí n really ní more interest lórí acting, because then my first film tí mo kọ́kọ́ máa appear was soap opera, which was a Family Circle. So then ìgbà tí mo máa kọ́kọ́ face camera, it was something else, because then I'm the shy type, máa ń tijú gan.
Báwo ló ṣe wá ṣẹlẹ̀?
Ah, ọjọ́ burúkú lọ́jọ́ yẹn.
Ọjọ́ burúkú tó padà wá dọjọ́ rere báyìí.
Ọ̀gá mi force mi ni pé bó o ṣe ní passion fún iṣẹ́ yìí tó máa máa pariwo, o fẹ́ ṣiṣẹ́, o fẹ́ wọ location, o fẹ́ ṣe gbogbo ẹ̀, torí tó ń bá lọ ń gbà yẹn, máa ní máa tẹ̀lé wọn ni. I know I had to be there and all that. So tó máa la ní rehearsal báyìí, èmi náà máa kọ́kọ́ rí ní rehearsal ground. So ọ̀gá mi wá rí akitiyan mi ńgbà yẹn náà pé, "No, you have all what it takes láti ṣiṣẹ́ yìí, they can go in and do it." So gbà yẹn tán, NTA ló sponsor iṣẹ́ yẹn gbà yẹn, which is the Family Circle. So That was how I started it. So ìgbà tí máa kọ́kọ́ face camera for the first time, then bóyá wọ́n take me for like five times kí n tó lè catch up, and after then at least mo ti ń gbìyànjú. So after that time,
Bọ́ ìtọ́nà sí ló tọ́pẹ́ action báyìí láyé wọn bẹ̀rẹ̀ sí í jà.
Ẹ mọ̀ pé kò easy kéèyàn face the crowd.
Kí ni nǹkan náà, crowd tó yẹ pé wá stage lẹ́yìn wá ṣe ń kọ́, àwọn tó yẹ pé wá sí stage láyé ìgbà yẹn tó yẹ pé kò sí kámẹ́rà, tó yẹ pé èrò máa pọ̀ rẹpẹtẹ ẹnu hall báyìí, wọ́n dẹ̀ gbọ́dọ̀ act.
Ẹ àwọn yẹn náà, níjọ́ tó máa kọ́kọ́ ṣe, ó máa ní challenges.
So àwọn crowd tẹ̀yìn cruise ní crowd.
It wasn't an easy thing then.
Ẹ ń dárúkọ ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi. Ta lọ̀gá yín níṣẹ́ yìí?
Lateef Onídà lórúkọ wọn.
Lateef.
Onídà. Torí gbà tí mo ṣe Family Circle gbà yẹn, tí máa padà sẹ́kọ̀ọ́ finally, tí máa bè sẹ́kọ̀ọ́, ẹ̀wọ̀n pé ṣe wà yìí, for the fact pé àwa tún kàwé, àfi mọ̀ ń pẹ̀, o tún gbọ́dọ̀ mọ more practical about it. Ẹ gbọ́dọ̀ lọ́gàá, ó gbọ́dọ̀ léèyàn tẹ́ máa wà lábẹ́ tó tún ń kọ́ wa mọ̀ nípa ẹ̀ bọ́n ṣe ń ṣe é, bó ṣe ń go about it and all that. So ìgbà tí mo dẹ̀ máa dẹ́kọ̀ọ́, àwọn ni ẹni tí mo wà lọ́dọ̀ wọn, tí mo kọ́ṣẹ́ yìí lọ́dọ̀ wọn. Though àwọn kì í act o, but he's a producer.
Ok, producer ni wọ́n.
Yeah, so ẹ lè rí wọn lórí screen, ẹ lè rí wọn lórí film.
Àfi kán ṣàpòsò ẹ ṣàwò pé Wọ́n ti ṣe àwọn gangan mọ̀ nǹkan ti mà gẹ́gẹ́ bí producer, wọ́n ti ṣiṣẹ́ lóríṣiríṣiríṣi.
Àwọn máa produce ni. Ah, iṣẹ́ wọn ti pọ̀ o.
Wọ́n ti tó sinimá àwọn mélòó tẹ̀yìn gan ti wà nínú gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ wọn?
Kò lè ju bí méjì àbí mẹ́ta, torí pé mi ò kì í ráyè.
Ìyẹn túmọ̀ sí pé ẹ ṣiṣẹ́ sinimá nìkan, ẹ tún fi nǹkan kan tì lẹ́gbẹ̀ẹ́.
Business woman ni mí.
Kí wàá lẹ̀ ń bá ká, kí lẹ̀ ń wá kiri ìdí iṣẹ́ act film, act film?
Ẹ mọ̀ pé passion yàtọ̀ sí pé nǹkan tó ń force èèyàn ṣe. Torí pé mo ní passion fún ni ṣe yẹn. Àwọn ẹ mọ̀ pé iṣẹ́ wa yìí kì í ṣe nǹkan tẹ́ lè jókòó tì lásán. Ibi àwọn tó jókòó tì ń sìn, ibì kan náà ti bẹ̀rẹ̀ kan tó dé level táwọn náà lè jókòó sí lásán láì ṣe nǹkan míì mọ́. So kí wọ́n á ní mi ṣe nǹkan míì, kí n kàn jókòó ti ṣe tíátà, ẹ mọ̀ pé Olúwa ṣe nǹkan tí ó yẹ kó ṣe gẹ́gẹ́ bí obìnrin.
Yàtọ̀ síṣẹ́ ọ̀gá yín tí mo dárúkọ ń sìn, sinimá mélòó gangan gangan ló ti pè yín sí láti ta pé àyà wá bá wa ṣe lè, ẹ wá bá wa ṣe tán?
Ó kéré pé at least màá ti ṣe tó bí six.
Six tẹ̀lé dárúkọ wọn.
Èmi ò rántí gbogbo fíìmù. Ìṣòro kan tí mo ní nìyẹn, because mo kàn ń ṣe ni mò ń wo fíìmù.
Yàtọ̀ sí Family Circle, èwo lẹ ṣe tẹ́ ẹ rántí pé, ah, scene tí mo ṣe yìí, in fact, ó wà challenging?
Iṣẹ́ kan tí mo lọ ṣe ní Abẹ́òkúta recently ni iṣẹ́ yẹn, mo ṣe I Assassin 9.
Agbanipa.
Bẹ́ẹ̀ni.